Ọkùnrin tó lówó jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyún iléeṣẹ́ Aliko Dangote, pàápàá Aliko Dangote Refinery, wọ́n máa ti pariwo síta. Wọ́n ti tú àṣírí jẹgúdújẹrá tó ń lọ níbi ọ̀rọ̀ epo Nàìjíríà àti bá ṣe fẹ́ báyé mẹ̀kúnnù jẹ́, tí iléeṣẹ́ Dangote sì jẹ́ kó di mọ̀ pé èròǹgbà tí ń lọ láàrin àwọn alágbára láti kọ́ ilé ìfọpo ayédèrú kan sítòsí ilé ìfọpo Dangote tó wà lágbègbè Ìdàṣọ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọn yóò ti máa fọ epo láfọ̀túnfọ̀ tí owó epo náà yóò wálẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ayédèrú epo ni yóò jẹ́ tí ó máa ba mọ́tò àwọn jẹ́ lásìkò tí wọ́n bá dà sí inú mọ́tò. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín Dangote àti ìjọba àpapọ̀ ó ti dàrú tipẹ́ lórí ọ̀rọ̀ ilé ìfọpo ẹ̀, tó sì jẹ́ pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń parí wàhálà àárín ara wọn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá wà ẹni bí ẹgbẹ́ àwọn elépo aládàáni, ìyẹn àwọn tó ní ilé epo aládàáni tara wọn tí kìí ṣe ti ìjọba tàbí ilé epo ńlá, èyí tó ń pè ní Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, iná fẹ̀sùn kàn Dangote wípé ó ń gbàbọ̀dè fún Nàìjíríà nítorí pé epo tí ó ń tà ní Nàìjíríà ó tún wọ́n ju epo táwọn kó lọ lókè òkun. Kódà àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń ṣe àràtúntò epo tí wọ́n ń pè ní PETROAN, ìyẹn Petroleum Retailer Association of Nigeria, tí wọ́n ń tún epo tà, àwọn fẹ̀sùn kan ìjọba àpapọ̀ pé wọ́n fáwọn ní láísẹ̀nsì yún ọ̀tẹ̀ láti máa kó epo wọlé lókè òkun. Wọ́n lé epo kan tiẹ̀ wà táwọn fẹ́ kó wọlé, 800 náírà, ₦800 làwọn yóò ta lítà kan, ṣùgbọ́n tán ní dàsìkò yìí ìjọba kò fáwọn lóǹtẹ̀ láti máa kó epo náà wọlé. Nígbà tí ọ̀rọ̀ ètò ti ń ba Dangote lórúkọ jẹ́ táwọn èèyàn sì ti ń sọ̀rọ̀ burúkú sí i, níṣe ni Dangote ni ló máa fi ọ̀rọ̀ síta nípasẹ̀ ilẹ̀ agbẹnusọ iléeṣẹ́ ọ̀gbẹ́ni Anthony Chiejina. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ wípé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú tí àwọn èèyàn tí wọ́n ń sọ náà o. Dangote jẹ́ kó di mọ̀ pé irọ́ ni ẹgbẹ́ IPMAN pa. Ó ní ìdí tó ń fi sọ bẹ́ẹ̀ ni pé kò sí epo kan téèyàn gbé sórí òṣùwọ̀n iye tí wọ́n ń ta epo lọ́jà àgbáyé tó wọ́n ju ti Dangote lọ. Ó ní iye tó ń tà á, ó ní 1,030 náírà, ₦70 fún àwọn iléepo tó bá fẹ́ wá fi mọ́tò ńláńlá tó bá fi wá gbé epo lọ́dọ̀ òun, ṣùgbọ́n àwọn tó bá fẹ́ fọkọ̀ ojú omi, ìyẹn ship gbé, ó ní 1,040 ìyẹn bíi 960 ìní ó pé owó lítà kan náà. Dangote wá jẹ́ kó dìímọ̀ pé àwọn ti gbọ́ àṣírí kan pípé láti bà òun lórúkọ jẹ́ àti má jẹ́ kí epo òun tà, àwọn alágbára kan ti fẹ́ dá epo ilé ìfọpo kan sílẹ̀ sítòsí ọ̀dọ̀ òun lẹ́kọ̀ọ́. Ó ní wọn yóò máa tún epo fọ̀ ni, epo náà wà ní jẹ́ ojúlówó mọ́. Ó ní wọ́n á máa tà á ní iye owó tí ò pọ́n láti fi ba orúkọ òun jẹ́ àti kó epo òun má lè tà, tó sì tọ́ba ti ba yé òun jẹ́ tí ilé ìfọpo òun kú, wọn yóò sì tún fẹ́ máa kó epo wọlé látòkè òkun láti lè máa rí owó sọ́bsidì, ìyẹn owó ìrànwọ́ láti máa jí kó. Dangote wá jẹ́ kó di mọ̀ pé òun ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n sún òun kò gírí ni tóun sì ti sọ̀rọ̀ náà jáde báyìí.